من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A dá ọpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ a ṣe ìgẹ̀ fún aláyé lọ́run Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn ará ilé rẹ̀. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá gbogbo àwọn mùsùlùmí jákèjádò ayé. A kú òǹgbẹ, a kú iṣẹ́ ọrẹ. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wa kí ó rí ẹ̀yìn oṣù, kí ó sì gba àwọn ìjọsìn wa ní ọwọ́ wa. Ní ìjókòó ti tòní, èyí tí ń ṣe abala ẹlẹ́ẹ̀kọkànlá, èyí tí ó máa dá lórí àwọn òfin tó ní ṣe pẹ̀lú obìnrin tó ń gba àwẹ̀, àbí àwọn òfin tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin nínú oṣù Ramadana. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nípa pé àwọn obìnrin wọ́n ní àwọn òfin tó tún yàtọ̀ nínú ṣẹ̀ríà Islam. Àkọ́kọ́ òun ni obìnrin tó lóyún àti àbí obìnrin tí ó ń fún ọmọ lọ́yàn tí àwẹ̀ Ramadan tí ó sì dé bá, kí ni ojúṣe tí ó ní? Àkọ́kọ́ náà ni pé tí obìnrin tí ó ní oyún àbí ó ń fún ọmọ lọ́yàn tí ó bá mọ àmọ̀dájú nípa pé ààwẹ̀ yóò jẹ́ ìnira fún òun. Ìní àmọ̀dájú yìí ó mọ̀ ní láti ọ̀dọ̀ dókítà ni, àbó mọ̀ pẹ̀lú ìmọ̀ ara rẹ̀ fúnra rẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, irú obìnrin bẹ́ẹ̀, gbígba ààwẹ̀ ò jẹ́ dandan fún un. Kódà gbígba ààwẹ̀ kò tọ́ fúnrú ẹni bẹ́ẹ̀. Àmọ́ tó bá lọ jẹ́ pé obìnrin tó lóyún àbí tí ń fún ọmọ lọ́yàn tí ààwẹ̀ ò bá jẹ́ ìnira kankan fún un, torí pé alágbára jura wa lọ, ara wa sì yàtọ̀ síra wa, dandan ni fúnrú ẹni bẹ́ẹ̀ kó gba ààwẹ̀, kó má fi ìkẹ́wọ́ ń pé mo lóyún àbí mò ń fọ́mọ lọ́yàn, kó má fi ṣe ìkẹ́wọ́. Ẹni tí ààwẹ̀ tó bá jẹ́ ìnira fún, àbó jẹ́ fún ọmọ tí ń bẹ nínú rẹ̀ ni àbí ọmọ tí ń fún lọ́yàn ni, dandan ni kó fi ààwẹ̀ lẹ̀. Ààwẹ̀ kò lẹ́tọ̀ọ́ fún irú ẹni bẹ́ẹ̀. Àmọ́ o, tó bá lọ jẹ́ pé ìnira tí ààwẹ̀ ó fà fún, tí ó fà yìí, ó bá lọ jẹ́ pé fún obìnrin náà ni, dípò ń pé kò ní gba ààwẹ̀, yóò máa ṣe fídíà. Ìyẹn ni pé ìfún aláìní kan ní oúnjẹ ní gbogbo ààwẹ̀ tí ò bá gbà. Fídíà yìí wọ́n ló ṣe déédé pẹ̀lú múdù oúnjẹ ẹyọ kan àbí n tá a lè pè ní 750 gram oúnjẹ lọ́jọ́ kọ̀ọ̀kan tí ó gba ààwẹ̀ látàrí ìdí tá a sọ síwájú yìí, yóò máa fún aláìní. Wọ́n sì tún ṣàlàyé ń pa pé ó lè ján pọ̀ lẹ́yìn tí ààwẹ̀ bá parí tí ó sì fún aláìní. Ọ̀rọ̀ ìkejì wá ni pé tó bá jẹ́ pé ìnira tá a sọ síwájú yìí tí ò fi mú olóyún àbẹ́ni tí ń fọ́mọ lọ́yàn gbààwẹ̀ yìí, tó bá lọ jẹ́ pé ìnira yìí kìí ṣe ìnira fún obìnrin náà, àmọ́ ìnira yóò fa sùtá fún ọmọ tí ń bẹ ní ikùn ni àbí ọmọ tí ń fún ní ọyàn ni. Irú bẹ́ẹ̀, lẹ́yìn pé ó ṣe fídíà fún àwọn àwẹ̀ tí ó gbà, yóò sì tún padà san gbèsè àwọn àwẹ̀ tí ò bá gbà. Eléyìí ni ìyàtọ̀ tí ń bẹ láàárín ń pé ìnira yìí fún obìnrin náà ni àbí fún ọmọ tí ń bẹ níkùn ni àbí èyí tí ń fún ní ọyàn. Ọ̀rọ̀ ìkejì lábẹ́ yìí, òun náà ni pé obìnrin tó lóyún fún ọdún tí ó lóyún láàárín ọdún méjì síra wọn, ìyẹn ni pé ní ọdún kọ̀ọ̀kan ń ṣe abiyamọ, tó wá jẹ́ pé ààwẹ̀ ọdún méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ìlóyún tó ní láàárín ọdún ní ọdún kọ̀ọ̀kan yẹn kò jẹ́ kó lè gba ààwẹ̀. Kí ni ojúṣe irú ẹni bẹ́ẹ̀? Pẹ̀lú májẹ̀mú pé nígbà tí ò fi gba ààwẹ̀ òun kò lágbára ń gbà òun, àmọ́ nísìnyí ó ti lágbára. Àkọ́kọ́ ni pé àìlè gbàwẹ̀ obìnrin náà tó bá fi lọ jẹ́ pé ìdí pàtàkì tí ṣẹ̀ríà faramọ́ ni nípa pé yóò jẹ́ ìnira fún ni àbáwọn ìdí mi ni ò fi gbààwẹ̀. N tó jẹ́ ojúṣe fún òun náà ni sísan gbèsè àwọn ọjọ́ tí ò fi gbààwẹ̀. Tó bá lọ jẹ́ pé ìbẹ̀rù sùtá fún ọmọ ni, bóyá ọmọ tí ń bẹ ní inú ni àbọ́mọ tí wọ́n ń fún lọ́yàn ni, nígbà wọn o yóò ṣe fídíà àwọn ààwẹ̀ tí ó gbà wọn. Bákan náà yóò sì san gbèsè àwọn ọjọ́ tí ó gbà. Àmọ́ àkíyèsí pàtàkì kan wà ń bẹ, òun ni pé tí irú obìnrin bẹ́ẹ̀ tó bá ṣe ìlọ́lára ìsan gbèsè ààwẹ̀ Ramadan yìí láì ní ìdí pàtàkì, tí Ramadan ọdún mi bá fi wá dé, irú ẹni bẹ́ẹ̀ yóò ó tún jẹ gbèsè kó máa ṣe fídíà ìlọ́ gbèsè lára. Tó bá jẹ́ pé lọ́dún yìí bákan náà kò tún lè gbàwẹ̀, ó mean pé fídíà méjì ni ó máa ṣe. Fídíà kan fún ìlọ́lára ọjọ́ kọ̀ọ̀kan tó fi lọ́ àwẹ̀ tí ó kọjá lọ yóò máa san. Fídíà ìkejì fún àwẹ̀ tọdún tó bá a láyé tí ó sì lè gbà yóò máa ṣe fídíà rẹ̀. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta lábẹ́ eléyìí, òun ni pé tó bá lọ jẹ́ pé ìdí pàtàkì tírú obìnrin bẹ́ẹ̀ tí ò fi gbà àwẹ̀, òun ni ìbẹ̀rù fún ara rẹ̀, ìjẹ́nira ààwẹ̀ fún ara rẹ̀, tí ìnira náà tó tún wá tẹ̀síwájú tí ò kúò, irú obìnrin bẹ́ẹ̀ kò ní san gbèsè kankan. Ihun tí ó máa ṣe òun náà ni fídíà, nípa pé ìnira òun àbí sùtá òun kò kúò títí di àsìkò tí Ramadan míì tí ó wọlé, ó mean pé kò ní agbára òun nìyẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta ní abẹ́ eléyìí, òun náà ni pé nínú Ramadan tí ààwẹ̀ gbígbà tó jẹ́ ìnira fún obìnrin tó lóyún àbí èyí tí ń fọ́mọ lọ́yàn, tí ìnira èyí tí ò wá kúò, tí sùtá yìí tí ò kúò títí di ààwẹ̀ ọdún míì, irú obìnrin òun á fi ìdájọ́ rẹ̀ yóò dàbí ìdájọ́ ẹni tó rẹ̀ ni tí ò lè gbàwẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ìsan gbèsè ààwẹ̀ ó ti bọ́ fún un, àmọ́ yóò máa ṣe fídíà àwọn ọjọ́ tí ó gbà. Eléyìí ni àwọn àlàyé tí a ní fún wa. Pẹ̀lú ògo Ọlọ́run, a ó tún tẹ̀síwájú ní ọ̀la pẹ̀lú lérí àwọn òfin tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin bákan náà. Kí Ọlọ́run kó ṣọ́ wa ju ọ̀la lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.